ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن نبينا محمدا عبده ورسوله. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó dá wa nítorí ẹ̀sìn tí a fi ń yàtọ̀ sí àwọn ẹranko. Ọlọ́run dá èèyàn, ó dá ẹranko, ó dá àlìjànú. Àmọ́ yàtọ̀ tó fi sáàrin àwa pẹ̀lú àwọn ẹranko ni pé ó fún wa ńlá ká ìtàn ọwá ló dá ẹ̀sìn rèé, ẹ fi máa jọ́sìn fíìmì Ọlọ́run. Ìwọ́n ń sọ wípé wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Àti ẹ̀yin èèyàn àti àwọn àlìjànú, mi ń torí nǹkan kan dá yín o, bí ìbá ṣe torí ìjọsìn èmi Ọlọ́run mo ṣe dá yín. Ọba tí ó gbé ìjọsìn kalẹ̀ tó ní kó fi máa jẹ́ ìtorí tóun ṣe dá wa, ọba náà la kí, ọba náà la yìn. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni tí Ọlọ́run bá fi ẹ̀sìn náà rán tó sì jẹ́ kárí ayé láì fibì kan lẹ̀ tí ẹ̀sìn Ọlọ́run ò dé lónìí. Pẹ̀lú ìbá ọdún péréte tánàbí lò náà, kò síbi tí wọn ò ti mọ Ìsìláàmù lẹ́sìn lónìí. Ànábì náà lọ́lọ́run fi kíní yìí rán, ó sì jíṣẹ́ rẹ̀ fáyé. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá ànábì tó dààmú, tó wàhálà, tó tiraka nítorí ntọ́lọ́run fi rán, nítorí kíkiní kó lè kárí ayé tí ń ṣẹ̀sìn. Ọlọ́run sì ní kí èrò tánàbí gbà náà, èrò náà ó sì padà ṣẹ lónìí. Bí ìlú kan bá ń bẹ tó bá ní ẹ̀sìn Ìsìlámù ò tí ì dọ́dọ̀ tòun, irọ́ ní ń pa. Ìkẹ́ Ọlọ́run ọlá Ọlọ́run kó máa bá ànábì o tó ṣe wàhálà lórí ẹ̀sìn Islam. Ìkẹ́ Ọlọ́run ọlá Ọlọ́run kó máa bá àwọn sàábẹ́ ànábì tànábì kọ́kọ́ jíṣẹ́ yìí fún, táwọn náà gbaṣẹ́ yìí lẹ́nu ànábì, táwọn náà tún wá ń fún un ká láyé ibi tẹ́nì kọ̀ọ̀kan tiwọn náà ń gbé, táwọn náà tún kúrò láyé tiwọn náà, táwọn náà tún lọ jẹ́ òjíṣẹ́ fún òjíṣẹ́ Ọlọ́run.
Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá gbogbo àwọn sàábé yìí o. Àwọn náà jíṣẹ́ yìí tẹ̀mí tara, wọ́n jẹ́ lérí pé Ọlọ́run ló fi ránṣẹ́ sáwọn. Nígbà àwọn sì ti gbọ́ yìí, ó dìde káwọn náà káwọn mú odó góńgó. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run bí bá ti ń bá àwọn sàábé ànábì, gbogbo àwọn ará alẹ́ ànábì pátápátá, láwọn tó gbà fún ànábì, láwọn tó ṣe Islam, láwọn tó ní ìmánì sànábì, láwọn ẹni tó ní ìmánì sí ntí Ọlọ́run fi rán, ntí Ọlọ́run fi rán ànábì, gbogbo àwọn ará alẹ́ ànábì tí wọ́n gbà á gbọ́, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá àwọn náà nínú sàárè. Lẹ́yìn wá gbà náà, kí á tó láǹfààní àti máa tẹ̀síwájú lónìí ètò wa tòní, nítorí pé ọjọ́ kọ̀ọ̀kan pẹ̀lú ètò rẹ̀ ni. Àwọn tí ń jẹ́ elétò Sunna TV Yorùbá yìí, Ọlọ́run má dàlákà yìí wọ́n rú. Wọ́n mọ ń tó tọ́ sí àkókò kọ̀ọ̀kan, wọ́n mọ ń tó yẹ àkókò kọ̀ọ̀kan, wọ́n sì ń fún un. Kó tó di pé áyànnà náà tí wọ́n gbé kalẹ̀ lónìí, bí Sunna TV Yorùbá bá ń jẹ́ Sunna TV tí ń di ìlú àgbáyé mọ̀ ká lónìí, kì í máa ṣe gbogbo àwọn olówó ayé ni wọ́n jẹ́ kí ayé mọ̀ Sunna TV Yorùbá ní igun mẹ́rẹ̀ẹ̀rin ayé lónìí. Àwọn qalilun minan nas, àwọn èèyàn bíi mélòó kan nínú ẹbí láyé, àwọn èèyàn bíi mélòó kan nínú èèyàn ni wọ́n máa ń jẹ́ kí ayé mọ̀ Sunna TV Yorùbá ní igun mẹ́rẹ̀ẹ̀rin ayé lónìí. Ẹ sì béèrè lọ́dọ̀ mi pé àwọn wo làwọn èèyàn díẹ̀ tí wọ́n jẹ́ kí gbogbo igun mẹ́rẹ̀ẹ̀rin ayé mọ̀ Sunna TV Yorùbá lónìí. Ah, Ọlọ́run o, máṣá ìka èmi náà kún àwọn èèyàn díẹ̀ tí wọ́n ń gbé nǹkan rere ṣe láyé. Allahumma ij'alni minal qalil. Ọlọ́run o, Fèmí náà sínú àwọn èèyàn díẹ̀ tí wọ́n ń fi nǹkan rere hàn sáyé. Ẹ sì bí mi pé àwọn èèyàn wo làwọn èèyàn díẹ̀ tí mo ní wọ́n ń fi Sunna TV Yorùbá yìí fi hàn sáyé. Náà ni àwọn ọmọ bàbá wa Sefu Saka Àríkọ̀ṣe Super, àwọn ọmọ rẹ̀ tí bàbá rẹ̀ fi tọ́, táwọn náà gbẹ̀kọ́ rẹ̀ lára bàbá wọn, táwọn náà wá gbẹ̀kọ́ rẹ̀ tán, táwọn náà wá lò síbi rẹ̀. Ah, bàbá wa Sefu Saka Àríkọ̀ṣe, ẹni rẹ̀ ni bàbá ni ní gbogbo ọdún tá a fi mọ̀ wọ́n. Ẹni rẹ̀ ni wọ́n bá wọn àfáà láwọn àfáà sàn tí wọ́n lora nítorí tọlọ́hun, wọ́n bá wọn lò. A rí bí wọ́n ṣe bá wọn lò pẹ̀lú báwa ṣe kéré tó ń gbà náà. Ah, bàbá èèyàn rẹ̀ ni wọ́n. Gbogbo ibi tí wọ́n bá ti ń náwó ẹ̀sìn Ìsìlámù sí ni bàbá yìí máa ń lọ ní máa ń lọ náwó sí. Kọ́lọ́n dákun mọ́tẹ̀ bá kẹ́ bàbá náà, mọ́tẹ̀ bá gẹ̀ wọ́n. Àṣé bí wọ́n ṣe ń ṣe, àṣé àwọn ọmọ wọn ń wò ó. Àṣé ọmọ a máa wo bàbá rẹ̀ àbí ìyá rẹ̀ lérí ìwà tí bá ń hù. Ọmọ wa padà jẹ́ àṣírí tí ó padà wá hàn lẹ́yìn ìgbà tí bàbá àbí ìyá nìbá lọ tán. Àwọn bàbá Sefu Saka Àríkọ́ṣe ń gbogbo àgbà tí bàbá wọn fi ń náwó ẹ̀sìn, àti àwọn ọmọ yìí wọ́n ń wo bàbá wọn láti kékeré. Nígbà Ọlọ́run wá ní káwọn náà dàgbà kí wọ́n tójú bọ́, táwọn náà wá ń ṣiṣẹ́ lọ́tún tí wọ́n ń ṣiṣẹ́ lọ́sì, tí wọ́n ń mú oúnjẹ jẹ ń bẹ̀, táwọn náà ń raṣọ sọ́rùn ń bẹ̀, tí wọ́n ń kọ́lé ń bẹ̀, wọ́n ní kò tún sí kan tó kàn báyìí mọ́. Èyí tó yẹ ká dojú wa kọ, tó yẹ ká dojú owó wa kọ, ká dojú ọlá wa kọ di rẹ̀ láyé náà ní iṣẹ́ Ọlọ́run. Nítorí pé iṣẹ́ Ọlọ́run tá a bá ṣe láyé, òun nìkan ni ó kù wá kù níjọ́ tá a ní rí ẹ̀dá kan tí ó máa bẹ pẹ̀lú wa nù sàárè. Ìyìn tá a bá fọlá àti owó wa àti gbajúmọ̀ wa tá a bá fi ṣe láyé, òun nìkan tí ó ní ó máa kù wá kù níwájú Ọlọ́run níjọ́ tí oòrùn ó máa dá, tí agbárí àwọn ẹnìkan ó máa hó gẹ́gẹ́ bí ọ̀fọ̀ ọ̀kà lórí iná. Kò sí nǹkan kan tó fẹ́ kù ẹnìkankan kù níwájú Ọlọ́run jọ náà tó kọjá Ma qaddam, nǹkan rẹ̀ tó fi ọlá rẹ̀ tì síwájú nìkan ṣo ní ó kọ ẹnìkan kan kùnjọ́ náà. Àwọn bàbá Sẹ́fù Sàká Àríkọ́ṣe, wọ́n gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ yìí, wọ́n gbọ́ lára bàbá wọn, wọ́n gbọ́ àgbọ́yé yìí, wọ́n máa ń lò lẹ́yìn ikú bàbá wọn. Àwọn bàbá Sẹ́fù Sàká Àríkọ́ṣe yìí wọ́n pọ̀ o. Bàbá ti dárúkọ èèyàn bíi méjì mẹ́ta nù wọn, ẹ máa fi wọ́n wọn gbogbo àwọn tó kù wò yìí pé gbogbo wọn náà ni mo ti dárúkọ ni. Bàbá wa Abdulrazak Sẹ́fù Sàká Àríkọ́ṣe, ẹ kú owó Ọlọ́run ní níná, Ọlọ́run ò ní dọ́là yín rẹ́yìn. Bàbá wa Yakubu Sẹ́fù Sàká Àríkọ́ṣe, Ọlọ́run ní a máa sọ fún yín pé wa ma anfaqtum min khairin fahuwa yukhlifu. Gbogbo ń tẹ̀yìn náà yìí ẹ̀ náà lánàá dànù o, Ọlọ́run ó máa fi púpọ̀ fi rọ́pò rẹ̀ fún yín. Ọmọ bàbá wa Sẹ́fù Sàká Àríkọ́ṣe tá ń pè ní Musa Sẹ́fù Sàká Àríkọ́ṣe, Ọlọ́run ní kí n máa sọ fún yín pé gbogbo ń tẹ̀yìn náà yìí ànábọ̀ ni ó padà jẹ́ fún yín níjọ́ tí gbogbo olówó ayé tí mọ́ wọn wá nǹkan tí ó fẹ́ gbà wọ́n lẹ̀ níwájú Ọlọ́run tí wọn ò ní rí. Àwọn iṣẹ́ olóore tẹ́yìn ń ṣe yìí, àwọn owó tẹ́yìn ń ná tẹ́ fi ń gbé Sunna TV Yorùbá ga sáyé yìí, gbogbo owó náà Ọlọ́run ó sì wá wọlá rẹ̀ mọ́ yín lára níjọ́ náà pé àwọn eléyìí àwọn ẹni mi rèé. Ọlọ́run dákun tí a bá ṣe yín bẹ́ẹ̀. Mo wá fi ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí mo fi kí gbogbo ọmọ bàbá Sẹ́fù Sàká Àríkọ́ṣe. Ọlọ́run ò ní jẹ́ kí ọlá yín ọ̀rẹ́yìn láéláé. Bí bàbá yín ṣe lu owó tó lu ọlá tó jogún ẹ̀fẹ́ tẹ́ jogún ẹ̀ látọ̀dọ̀ bàbá yín yìí, Ọlọ́run jẹ́ káwọn ọmọ tí náà jogún owó látọ̀dọ̀ yín, káwọn náà wá jogún iṣẹ́ olóore tẹ́yìn náà jogún látọ̀dọ̀ bàbá yín, káwọn ọmọ tí náà jogún bẹ́ẹ̀ lọ́dọ̀ tí náà. Wala hawla wala quwwata illa billah. Lẹ́yìn wá gbà náà, àwa kí Mushrif, ìyẹn alábòjútó àgbà Sunna TV Yorùbá yìí, bàbá wa Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run dákun wọ́n tẹ̀lé máa yorùsọ yín o, lálọ́ àtàbọ̀ Ọlọ́run máa dúró tì yín. Làákàyè tẹ́ fi ń tolé iṣẹ́ náà tí fi ń lọ mìsìmìsì yìí, Ọlọ́run ní da làákàyè náà rú. Problem tí kìí jẹ́ kí làákàyè ó jòkó lára ẹni tó ní làákàyè, Ọlọ́run ní gbé e bá yín láéláé, lára ọmọ, lára ìyàwó, lára ẹbí, lára ará, lára gbogbo àwọn alájọṣe yín. Lẹ́yìn wá gbà náà, mo wá sọ̀kalẹ̀ gàdà sí markazi ìlú Sakété. Bí n bá ń ṣe wá sí níbì kan, mi ò lè gbàgbé markazi Sakété. Mo ṣàdúrà fún bàbá wa tí ń jẹ́ olùdásílẹ̀ markazi ìlú Sakété, bàbá wa Ṣètò Thani, kí Ọlọ́run dákun mọ́ṣẹ̀ bá kẹ́ mọ́ṣẹ̀ bá gẹ̀ wọ́n. Wọ́n fà níyàn rẹ̀ fi gbé markazi ilẹ̀. Markazi wa ń jẹ́ markazi dòní, yóò sì padà máa jẹ́ markazi títí tálíkì ọmọ òfìdé ni. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tí ń sàǹfààní ń bẹ̀, Ọlọ́run ò máa bá fi san bàbá wa lẹ́sàn-án rẹ̀ nínú sàárè. Lẹ́yìn wá gbà náà, ẹnìkan ní jẹ́ mùdírù ń bẹ̀ lónìí, bẹ́ẹ̀ nìkan bá kú ẹnìkan náà ní máa kú. Gbogbo wa lè kú tánjọ́ kan ṣo. Bàbá wa tí ń bẹ ń bẹ̀ lónìí náà ni bàbá wa Dr. Abdulhamid Shitu Thani Alao. Kọ́lọ́n dákun mọ́ṣẹ̀já rí àwọn pẹ́, mọ́ṣẹ̀já rí wọn jìnnà. Wọ́n ń lọ wọ́n ń bọ̀ lérí kí Islam ba lè mọ ní ìdàgbàsókè nílùú Benin. Ọlọ́run má pín yín nípa o, Ọlọ́run má dà yín jòkó tipátipá. Wala hawla wala quwwata illa billah. Lẹ́yìn wá gbà náà, àwọn tí wọ́n ń jẹ́ òṣìṣẹ́ ilé Sunna TV Yorùbá, àlámọ̀rí tiwọn náà Ọlọ́run dákun jẹ́ ó dàrú. Gbogbo ìrònú tí máa bẹ̀dá tẹ́dá òfin mọ́ tó kàn, tẹ́dá òfin ní mọ̀ ìpọ́ yẹ kí n lọ bí iṣẹ́ lónìí, àbí tó fi débi iṣẹ́ tí ó fi máa wá ṣì nǹkan ṣe, ìdààmú ní jẹ́ bẹ́ẹ̀, ìdààmú bẹ́ẹ̀ Ọlọ́run dákun gbé kan ẹnìkọ̀ọ̀kan yín o. Ọkùnrin yín, obìnrin yín, Ọlọ́run má jẹ́ rí dààmú. Lẹ́yìn wá gbà náà, tọ́píkì tí wọ́n gbé fún wa lónìí, òun náà ni tọ́píkì kan tó dìrọ̀ mọ́ àtọ̀wàf. Àtọ̀wàf, Lárúbáwá máa pè é ní àtọ̀wàf, ẹni pé ìyípo ilé Olúwa. Àwa Yorùbá náà àwa máa ń pè é ní tàwáfù. Àwa Yorùbá à ń sọ Lárúbáwá. Lárúbáwá ní Tọ̀wáfù, àwa ní tàwáfù. Lárúbá ni gbogbo àjọ ń sọ o. Èyí tí àwọn méjèèjì jọ ń sọ yìí náà, òun náà ni ad-dawarani sab'ata ashwatin hawla al-Ka'ba biniyati ibadatin lillahi subhanahu wa ta'ala. Ẹ̀yìn tá ń pè ní tàwáfù yìí, òun ni ká yípo ilé Olúwa láti ìgun kéní, á lọ títí títí á tún padà sí ìgun ibi tá a ti bẹ̀rẹ̀. A ṣe lẹ́ẹ̀méje. Bá a bá ṣe lẹ́ẹ̀méje pérépéré yìí, ìgbà náà la ṣẹ̀ṣẹ̀ ṣe tàwáfù. Ẹ má jẹ́ àgbàgbé àyà kan ń pa wá láṣẹ nú Al-Kùránì yìí pé faliyatawafu bil baytil atiq waliyatawafu bil baytil atiq. Àṣẹ lélẹ́yìí látọ̀dọ̀ Ọlọ́run, àṣẹ ni látọ̀dọ̀ ẹni tó dá ayé, àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run ọba tó dá ọ̀run, ọba tó dá àwa tá ń lo ayé tá a tún padà lọ lo ọ̀run. Àṣẹ ni látọ̀dọ̀ ọba náà sí wa pé gbogbo ẹnikẹ́ni nínú ẹ̀yin mùsùlùmí tọ́lọ́run tèmi Ọlọ́run bá ti lè kádàrá fún yín pé kó lọ ṣe umura, àbí mo kádàrá fún yín pé kó lọ ṣe hajj, bẹ́ẹ̀ ní tọ̀hún bá ti dé bẹ́ẹ̀, falẹ̀ àtọ̀ wà fún bil baytil atiq wálé àtọ̀ wà fún bil baytil atiq. Ẹ má gbàgbé o, nínú àwọn iṣẹ́ àkọ́kọ́ tó dìrọ̀ mọ́ umura náà ni tàwáfù o. Ẹ dákun, bẹ́ẹ̀ bá lọ ṣe umura, ẹ ṣe tàwáfù ilé Olúwa, Al-Baytul Atiq, ilé láéláyé, ilé tó jẹ́ àkọ́kọ́ ilé lórí ilẹ̀. Gẹ́gẹ́ bọ́lá wọn bá ṣe sọ fún wa pé inna awwala baytin wudi'a linnas lalladhi bi Bakkata mubarakan wa hudan lil alamin. Ọlọ́run ní àkọ́kọ́ ilé tóun kọ́kọ́ gbé kalẹ̀ lórí ilẹ̀ láyé náà ni ilé tí ń bẹ ní Maka, ìyẹn ní ilé dúdú tèmi pẹ̀lú rẹ̀ tá a jọ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Ilé náà, bá a bá ti débẹ̀, bá fẹ́ lọ ṣe umura, á ṣe tàwáàfù rẹ̀. Ṣíṣe tàwáàfù umura yìí, òun ni orígun gbòógì nínú orígun tó gbé umura lọ́wọ́. Wàlíyà tawafu bil baytil atiq, wàlíyà tawafu bil baytil atiq. Nínú àwọn ìran tàwáfù titun bẹ nídìí Kàábà yìí náà ni tàwáfù lẹ ìfádọ̀, tàwáfù tá ń lọ ṣe tó bẹ̀rẹ̀ láti àárọ̀ ìjọ ọdún ní nǹkan bí aago 9:30 sí 10, tó bẹ̀rẹ̀ láti bẹ̀ títí fi di ká tó jáde kúrò nínú ìlú Mọ́kà, ká tó sọ pé a fẹ́ máa lọ sí ìlú wa. Waliyatawafu bil baytil atiq. Ẹ̀yin tẹ́ bá lọ ṣe hajj, ẹ má jẹ́ kójú ó kàn yín kọjá yìí pé kẹ́ gbàgbé tàwáfù lè fàdọ̀ o, nítorí pé orígun kan lòun náà jẹ́ nínú orígun tó gbé hajj lọ́wọ́. Béèyàn bá lọ hajj tó bá gbàgbé tàwáfù lè fàdọ̀, bí ó bá ti ṣe hajj rẹ̀ ò dúró o. Bọ́ bá rí bẹ́ẹ̀, kí ni wàjibátù tawaf? Èmi pẹ̀lú yín náà mọ̀ yìí pé ìrun táǹkì, wákàtí márààrún táǹkì, gbogbo wa náà la mọ̀ yìí pé ó ní àwọn wàjibát. Ìrun táǹkì ó ní àrìkàn, ó ní àwọn orígun tó gbé ìrun lọ́wọ́, ó sì ní àwọn wàjibát, àwọn ọ̀ranyàn tó gbé ìrun lọ́wọ́, ó sì ní mustahabat, àwọn tá ń fẹ́ kó ṣẹlẹ̀ nínú ìrun ń bẹ. Bẹ́ẹ̀ náà ni tàwáàfù tá ń sọ yìí pé ká lọ yípo lé Olúwa láníyàn yìí pé a fi ń lọ ṣe ìjọsìn fọlọ́run yìí, òun náà ní wàjibát, ó ní wàjibát, ó ní àwọn ọ̀rọ̀ yẹn kan tó gbé e lọ́wọ́ tó já sí pé báwọn ọ̀rọ̀ yẹn bá bọ́ ń bẹ̀, èmi mọ nǹkan tẹ́ni tóun lọ ṣe o tí ń sọ pé òun ṣe tàwáàfù.
Alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ àjọ dẹtí dáadáa kájọ gbọ́ àwọn wàjìbátù yìí tí ń jẹ́ àwọn ọ̀rọ̀ yàn tó gbé tàwáfù lọ́wọ́. Alákọ̀ọ́kọ́, àníyà. Gẹ́gẹ́ bá a ti sọ fún wa nígbà tí a fẹ́ ṣe àfihàn tàwáfù, tá a fẹ́ ṣàlàyé rẹ̀ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa, a sọ yìí pé òun ni ká yípo lé Olúwa lẹ́ẹ̀méje pẹ̀lú àníyàn yìí pé a fi ń ṣèjọsìn fọlọ́hun ni, àlàsífàtín máṣúsọ, pẹ̀lú àwọn ìròyìn kan tá a dá ṣàlẹ́ṣà. Ajásí wípé béèyàn lọ bá lọ ṣe tàwáàfù ilé Olúwa náà tí ò bá láníyàn yìí pé òun fẹ́ fi ṣèjọsìn fọlọ́hun ni, kò ṣe tàwáàfù. Wàjìbátù tó jẹ́ wàjìbátù àkọ́kọ́ tó gbé tàwáàfù lọ́wọ́ níjà níyàn náà ni àníyà, wàjìbátù àkọ́kọ́ nù, nítorí pé innamal a'malu binniyat wa innama likulli mri'in ma nawa, gẹ́gẹ́ bí hadisi tí àwọn ọmọ wa tí àkọ́kọ́ ń kọ́ wọn ní marhala ibtidaiya, tó sì já sí pé òun gangan ló gbé ìjọsìn lọ́wọ́, ipe gbogbo iṣẹ́ pátápátá níbẹ̀ pẹ̀lú àníyàn. Wa innama likulli mri'in ma nawa, ìtẹ́nì kọ̀ọ̀kan bá sì dà láníyàn nídìí iṣẹ́ kọ̀ọ̀kan ní ó máa jẹ́ tiẹ̀. Ǹjẹ́ àmọ́ wá sọ fún wa yìí pé ọ̀rọ̀ ó ṣe ọ̀rọ̀ yẹn yajibu ala ta'ifi an yanwiya bi qalbihi, ọ̀rọ̀ yẹn ni fún ẹni tó fẹ́ lọ ṣe tàwáàfù ipe kó dà níyàn pẹ̀lú ọkàn rẹ̀, kì í ṣe pẹ̀lú ẹnu o. Kì í ṣe kéèyàn máa sọ pé nàwáìtù ana àtúfà bẹ́ẹ̀tàláhì alharam, rárá rárá rárá. Àníyàn gẹ́gẹ́ bí tí wọ́n wí fún wa, táwọn àfáà wí fún wa, àníyá mahalu halqalb. Ṣẹ́rí ń táǹgbè lánìyàn, ibi tí àníyàn ń gbé gangan, ibi tí àníyàn ti ń kó náà ní ọkàn. Wàtàlẹ́fùdù biha bid'a. Káwádé di iṣẹ́, bóyá a fẹ́ ṣe tàwáfù ni àbí ká dé di ipa fẹ́ kírun, ká máa sọ pé nàwáìtù, ká máa sọ àníyàn lẹ́nu, bídíà ni, àdádálẹ̀ ni tí ò ní ẹ̀rí nínú ẹ̀sìn. Àgbọ̀ ipe ńgbà tánàbí fẹ́ ṣe, tánàbí wá ṣe hajjatul wada, àbí gbà tánàbí lọ ṣe umra, àgbọ̀ ipe ńgbà tánàbí dé di kàábà tó fẹ́ bẹ̀rẹ̀ tàwáfù, ó ní nàwáìtù tàwáfù àbí nàwáìtù àná àtúfà bẹ́ẹ̀ tàláyà, ànábì ò dàníyàn bẹ́ẹ̀, ànábì ò wí bẹ́ẹ̀, ọkàn lànábì fi dàníyàn. Nítorí náà gbogbo ẹ̀yin alálàájì pátápátá látòkè délẹ̀, bẹ́ẹ̀ bá fẹ́ lọ ṣe tàwáfù, ẹ dàníyàn pé ẹ fẹ́ lọ ṣe tàwáfù o. Kí ló fà tí àwọn afáàfin sọ pé àníyàn ó pọn dandan? Àwọn àfáà àwọn amápèjúwe kan wá, wọ́n ní lápèjúwe ká sọ pé wọ́n ń lé ẹnìkan bọ̀, wọ́n ń lé ẹnìkan ní ń sáré lọ, ó sì mọ̀ yí pé mọ́sálásí Mákà ilé ọ̀wọ̀ ni. Bóun bá fi sáré wọbẹ̀, ẹnìkan ò ní lè sáré, ẹnìkan ò ní lè sọ pé òun fẹ́ lé òun wọbẹ̀. Nígbà tó fi wọ̀ ọ́, ó wá bá àwọn èèyàn nídìí Kàábà lẹ́ni tí wọ́n ń ṣe tàwáfù, lòun náà bá ń rún mọ́ wọn, lòun náà bá bẹ̀rẹ̀ sí í ṣe tàwáfù. Ẹ dákun, ṣé ó náà ní ṣé ó ní tàwáfù? Ṣé tàwáfù ẹ̀yẹn ṣó wọlé? Kò wọlé, nítorí pé kí ni? Túláàsì ló lé wọbẹ̀, túláàsì ló lé wọbẹ̀ ló fi wá ń ṣe tàwáfù yìí, kò dàníyàn tàwáfù. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn wàjibátù tàwáfù, sítirul àwòrà, òun ni ẹni tó fẹ́ ṣe tàwáfù ní láti bo gbogbo ìhòhò rẹ̀ látòkè délẹ̀. Bí ẹni tí ń tẹ tàwáfù bí bá ń lọ pẹ̀lú aṣọ àràmí ẹ̀, tí aṣọ àràmí bá fẹ́ yọ kó lára ẹ̀, kó sáré lẹ́ẹ̀kan náà, kó sáré pa á mára, kó sáré fi bora lẹ́ẹ̀kan náà, kó sáré bò mára lẹ́ẹ̀kan náà, kó má fi ìhòhò lẹ̀, nítorí pé ká bo ìhòhò ń bẹ nínú òun ni wájibú mi wájibátù tawaf. Ọ̀rọ̀ yẹn kan ló jẹ́ nínú àwọn ọ̀rọ̀ yẹn tó gbé tàwáfù lọ́wọ́. Àwọn àfáà sọ fún wa pé já al-amru bi tawaf, Ọlọ́run sọ pé waliyatawafu bil baytil atiq, gẹ́gẹ́ bí àyà tí mo kà lẹ́ẹ̀kan pé Ọlọ́run pa wá láṣẹ pé bọ́ bá fẹ́ lọ ṣe umra, àbọ̀ fẹ́ lọ ṣe hajj, tó bá fẹ́ ṣe tàwáfù lè fàdọ̀ nínú hajj, àbọ̀ fẹ́ ṣe tàwáfù lè umra, waliyatawafu bil baytil atiq, Ọlọ́run ní ẹ ṣe tàwáfù yìí o, bọ́ bá ti fẹ́ ṣe umra ṣe tàwáfù, Ilé Olúwa. Bọ́ bá sì fẹ́ ṣe hajj, má gbàgbé tàwáfù lè fàdọ̀ láti ṣe fọlọ́hun. Àwọn àfáàn sọ fún wa pé já al-amru bi tàwáfì mutlaqan, wọn lọ́lọ́hun tú àṣẹ lẹ̀ yìí pé ṣe tàwáfù ala sharti sitri, májẹ̀mú tí ń bẹ lábẹ́ àṣẹ tọ́lọ́hun pa yìí, májẹ̀mú ká bo ìkòkò wa yìí, Ọlọ́hun gbé e pamọ́ sábẹ́ àṣẹ náà. Ọlọ́hun ò sọ pé ẹ bo ìkòkò yín, àmọ́ àṣẹ yìí pé ẹ lọ ṣe tàwáfù lé Olúwa yìí, àṣẹ yìí pé ẹ bo ìkòkò yín ń bẹ lábẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí ànábì ṣe ń sọ ńgbà tí ànábì lọ ṣe hajjatul wada, ànábì ń sọ yìí pé láti ọdún yìí, lọ́dún tí ànábì lọ ṣe hajj, ànábì sọ pé láti ọdún tí mo wá ṣe hajj yìí, la yahujju li bayta mushrikun, ẹlẹ́bọ kan, gbogbo ẹlẹ́bọ ayé, ẹnìkan ò gbọ́dọ̀ wádìí kàábà yìí kó tó wá ṣe tàwáfù ilé Olúwa mọ́. Bákan náà, wala yatufu li bayta uriyana, bákan náà ẹnìkan ò gbọ́dọ̀ wá ṣe tàwáfù ilé Olúwa yìí ní hóhò. Ànábì ńlá ipẹ́ ẹnìkan ò gbọ́dọ̀ wá kó wá ní hóhò kó wá sọ pé òun fẹ́ wá ṣe tàwáfù yìí, léyìí tó sì já sí pé wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kí ìjọba Islam kó tó bọ́ sọ́wọ́ ànábì, kánábì tó gba ìjọba Islam, àwọn ẹlẹ́bọ a máa lọ ṣe tàwáfù, àwọn èèyàn a máa lọ ṣe tàwáfù ní hóhò. Ìgbà tí ìjọba bọ́ sọ́wọ́ ànábì, tánàbì lọ ṣe hajjatul wada'i, ànábì ní láti ọdún yìí o, láti ọdún tí mò ń sọ yìí o, tí mo wá ṣe hajj ìdágbére yìí o, ìyẹn gbọ́dọ̀ tó gbọ́ pé ẹlẹ́bọ kan tó wá ṣe tàwáfù yìí mọ́, ẹnìkan ò sì gbọ́dọ̀ wá kó wá lóhòhò kó wá sọ pé òun fẹ́ wá ṣe tàwáfù mọ́. Ìbáyìí tí a gbọ́ yìí, ẹ jẹ́ á dátọ́mì. Bá a bá ti dátọ́mì, á padà wá lérí gbólóhùn tí à ń bẹ nínú oṣù rẹ̀ pé labbaik allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, alhamdulillah, adúpẹ́ fún Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí a ti dá tọ́mì tọ́lọ́run pé kí itọ́ yìí ó pa wá lórí, tá a tún láǹfààní àti tún padà wá, a máa wá tẹ̀síwájú lórí àwọn tó jẹ́ ọ̀rọ̀ yan tàwáfù ilé Olúwa. Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn nǹkan tí ń jẹ́ wàjìbá, tí ń jẹ́ àwọn ọ̀rọ̀ yàn tí ń jẹ́ ọ̀rọ̀ yàn tàwáfù náà ni ikmalu sab'ata ashwati mina atawaf. Òun ní pé bá a bá ti bọ́ sẹ́nu tàwáfù, bá a bá ti ń ṣe ẹ̀ẹ̀méje ni wọ́n pè á kó ní Hajarul Aswad, ìyẹn ibi tí ìgún tí wọ́n gbé òkúta dúdú yìí sára ẹ̀, ibẹ̀ láti bẹ̀rẹ̀ láàyípo títí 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 látún padà débẹ̀ ó de ní. A wá ṣe bẹ́ẹ̀ títí yóò pé méje. Nínú ọ̀ranyàn tàwáfù ni pé a ní láti jẹ́ kó pé méje ká tó kó ń di tàwáfù. Béèyàn ṣe títí ló pé mẹ́fà ní ó jẹ́ ó pé méje, tàwáfù rẹ̀ ò pé o, kò ṣe tàwáfù, bóyá nǹkan mi ló ṣe fúnra tiẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn wàjìbátù, nínú àwọn ọ̀rọ̀ yẹn tó gbé tàwáfù lọ́wọ́ yìí, alibadu minal hajar al-aswad fi tawaf. Bẹ́yàn bá fẹ́ bẹ̀rẹ̀ tàwáfù, ọ̀rọ̀ yẹn ni fún ẹni tó fẹ́ ṣe tàwáfù yìí pé kó bẹ̀rẹ̀ ní ìgún ibi tí òkúta dúdú ti ń bẹ lára Kàábà ni, ibi tí òkúta dúdú, ìgún ibi tí òkúta dúdú ń bẹ lára Kàábà, ibẹ̀ ni bó bá gbójú sókè yóò rí. Wọ́n tún máa ń tan púùlù vẹ́ẹ̀tì kan síbẹ̀, wọ́n tún wá la ìlà kan sílẹ̀ lérí kàró tí ń jẹ́ Vet, bóyá tí mi ò bá gbàgbé, ibẹ̀ ni yóò ti bẹ̀rẹ̀, ibẹ̀ ni Hajarul Aswad. Bó o bá rí ampul vet lóò sì rí bí tí wọ́n lálà sí nítorí àpọ̀jù èèyàn tátìmọ̀ wọ ara Kàábà, bọ́ bá ti ń wò lọ, ó rí ibi tí òkúta dúdú tí ń bẹ lára ègún náà lára Kàábà lókè, ó rí lára rẹ̀. Ibẹ̀ ni èèyàn ti máa bẹ̀rẹ̀ tàwáfù. Ọ̀rọ̀ yẹn ni nínú tàwáfù ìpé kéèyàn lọ bẹ̀rẹ̀ rẹ̀ ńbẹ̀. Èèyàn gbọ́dọ̀ fẹ́ bẹ̀rẹ̀ tàwáfù kó lọ bẹ̀rẹ̀ níbò míì ní orígun míì yàtọ̀ sí orígun ibi tí òkúta dúdú yìí ń bẹ lára Kàábà. Gẹ́gẹ́ bí hadisi tí ọmọ Umar tó gbà wá tó sọ yí pé rọ́màlà Rasulullah sallallahu alayhi wa sallam min alhajari ila alhajari thalathan. Ó níjọ́ tí ànábì fẹ́ ṣe tàwáfù Kàábà yìí, bánàbì bá fẹ́ ṣe, ànábì á bẹ̀rẹ̀ tàwáfù ní ìgun tí Hajarul Aswad ń bẹ, tọ́kùtà dúdú yìí ń bẹ. Ànábì á bẹ̀rẹ̀ tàwáfù ń bẹ. Bánàbì bá bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan náà, ànábì á máa ṣe é ní rọ́màlà, ànábì á máa ṣe é ní kòjọ eré kòjọ rìn, kòjọ eré kòjọ rìn, harwala ni arọ́màl yẹn ni pé èèyàn máa ta chẹ́chẹ́chẹ́chẹ́, ẹ́ èèyàn máa ta chẹ́chẹ́chẹ́chẹ́, èèyàn ò ní rìn kò sì ní sáré, èèyàn máa wá gbin èjìká rẹ̀ méjèèjì báyìí, béèyàn ó ṣe máa ṣe é rè láti ìdí òkúta nì ẹ́ lèèyàn ó ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bá níbi ṣe ṣe é nìní. Èèyàn wá ṣe bẹ́ẹ̀, èèyàn rìn ìrìn náà bẹ́ẹ̀, èèyàn ṣe ní kòjọ rí kòjọ ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta àkọ́kọ́ nínú méje tá a fẹ́ ṣe, nínú tàwáfù méje tá a fẹ́ ṣe, mẹ́ta tàkọ́kọ́ a máa ṣe ní kòjọ rí kòjọ ṣẹ̀ṣẹ̀, àdí a máa ṣe ní ṣẹ́ṣẹ́ṣẹ́ báyìí, èjìká wa méjèèjì a sì máa mí bí ẹni pé à ń ṣe sport tí ara ó máa gbọ̀n nínú mẹ́ta àkọ́kọ́, ọ̀rọ̀ yẹn ni. Wàmáṣá arba'an, mẹ́rin tó kù tí ó tàwáfù fi máa pé méje, mẹ́rin tó kù lànàbì máa ń rìnrìn inú ẹ̀ ní ìrìn ànábì máa ń rìn, yóò máa rìn ní ibi àti máa ń rìn ìrìn ọmọlúàbí. Àmọ́ mẹ́ta tàkọ́kọ́ ànábì máa ń ṣe ní arọ́màlì. Rọ́màlì yìí ànábì sì máa bẹ̀rẹ̀ rẹ̀ láti ara Hajar. Báyìí bá bẹ̀rẹ̀ tàwáfù yà bẹ̀rẹ̀ láti ara Hajar al-Aswad, yìí máa padà parí ẹ̀ sí Hajar al-Aswad. Yìí máa bẹ̀rẹ̀ láti di òkúta dúdú ni, yóò bá lọ títí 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 yóò tún padà sí di òkúta náà ní di ení. Ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn wàjibátù tawaf, nínú àwọn nǹkan tó gbé tàwáfù lọ́wọ́ tó jẹ́ ọ̀ranyàn, ja'alu li bayti an yasari taif. Bí èèyàn bá fẹ́ ṣe tawaf, ọwọ́ òsì Kàábà yóò máa bẹ ní apá òsì, ọwọ́ òsì fẹ́ni tí ó fẹ́ bẹ̀rẹ̀ tàwáfù. Kàábà ó máa bẹ ní apá òsì rẹ̀ ni ó bẹ̀rẹ̀ tàwáfù rẹ̀ gba apá báyìí. Òsì tiẹ̀ yóò máa bẹ ní ọ̀gangan ègún Kàábà, ní ọ̀gangan ibi tí òkúta dúdú ń bẹ lára Kàábà. Ọ̀rọ̀ yẹn ni èèyàn gbọ́dọ̀ fẹ́ ṣe tàwáfù kọ́ ajá sí pé ọpá ọ̀tún tiẹ̀ ló ń kọ́ sára Kàábà lọ́wọ́ bẹ̀rẹ̀ rẹ̀ látòrí kò dì ní eléyìí kò ṣe tàwáfù, nǹkan míì ní í ṣe. Ẹlẹ́ẹ̀kẹfà nínú àwọn ọ̀rọ̀ yẹn tó gbé tàwáfù lọ́wọ́, almuwalatu bayna ashwati tawaf. Bẹ́yàn bá ti demare tawaf, èèyàn ní láti ṣe ní tẹ̀lé ń tẹ̀lé ni. Èèyàn gbọ́dọ̀ fi òpin yà kan sáàrin ẹ̀ pé kéèyàn ṣe mẹ́ta kó ló sú mi o, mo fẹ́ lọ sinmi díẹ̀ náà, mo fẹ́ délé kí n lọ sinmi díẹ̀, kí ọba ti dọwọ́ àṣálẹ́ kí n padà wá ṣe mẹ́rin tó kù láà, àbí mo ti ṣe márùn-ún ó kù méjì, ọ̀rẹ́ mi díẹ̀, jẹ́ kí n bọ́ sí ìdí, kí n jáde kó nu mọ́ṣáláṣí, kí n lọ rẹ̀ǹgbẹ́ díẹ̀ náà kí n padà wá láà. Almuwalat ó ní láti ṣe ní tẹ̀lé ń tẹ̀lé ni títí tí méje náà ó fi pé ní tó bá ti lè mú ẹ dé marí ẹ̀, ó sì ní láti parí méjèèje. Ẹlẹ́ẹ̀keje nínú àwọn wàjibat, nínú àwọn ọ̀ranyàn tó gbé tọ̀wáfù lọ́wọ́, Náà ni àtọ̀hárà. Bí o bá fẹ́ lọ ṣe tàwáfù lódodo, ipò fẹ́ ṣèjọ́sìn, èèyàn lè gbọ́dọ̀ lọ ṣe tàwáfù láì já sí pé ń bẹnu àlọ́ àlá. O ní láti ṣèmọ́tótó kó o sàlọ́ àlá kó o tó lọ dèmárè tàwáfù. Bá o bá lọ ṣe tàwáfù láì ṣàlọ́ àlá, ó kù káàtó. Ẹlẹ́ẹ̀kẹjọ náà ni rakàtẹ́ tàwáfù. Bá a bá ṣe tàwáfù méjèèje tán, tó bá pé méje, èèyàn ní láti lọ kí rákà méjì. Rákà méjì yẹn ni ó dìrọ̀ mọ́ tàwáfù. Àmọ́ bàbá fẹ́ kí òun Maqam Ibrahim, ibi ipasẹ̀ ànábì Ibrahim, ibi tó dúró nígbà tí ń kọ́ ilé Kàábà yìí, ibi ipasẹ̀ rẹ̀ tí wọ́n bò mọ́lẹ̀ ni a lọ tò sí àràǹdì ibẹ̀ láfi kí tàwáfù, láfi kí rákà méjì. Rákà méjì wọ́n ń pè ní rákà méjì tó jẹ́ ti tàwáfù. Òun náà dìrọ̀ mọ́ wàjibátù tàwáfù. Ibo lèèyàn ó ti wá kí? Èèyàn ó kí ní ọ̀gángan ibi tí ipasẹ̀ ànábì Ibrahim ń bẹ, èèyàn ó dùn ń bẹ̀ kí táyè bá gbà wá, tí ibẹ̀ bá rọ̀ wá lọ́rùn láti kí, táwọn èèyàn bá pọ̀jù ń bẹ̀. Táwọn èèyàn bá pọ̀jù, àwọn àfáà ń sọ fún wa yìí pé gbogbo ibikíbi tá a bá ti lè kí nínú mọ́ṣáláṣí Mákà pẹ̀lú ògo Ọlọ́run, tí ìrun tàwáfù náà la kí. Bá a bá wá débẹ̀, bá a bá fẹ́ wá kí ìrun méjì yìí, rákà méjì yìí, lẹ́yìn gbàtà parí tàwáfù bùṣe, báwo la ti mọ́ kí gbà? Rákà méjì la pè é. Ó kì í ní Maqam Ibrahim, àbí kó lọ kí níbi tí àyè bá ti gbà ẹ́ nínú mọ́sálásí Maka, ní mọ́sálásí Kaaba náà. Bọ́ ọ bá débẹ̀, ọ̀fẹ́ gbé kàámọ̀ o, ó kà sí Allahu Akbar, ó wá ka Fatiha, ó wá ka kul ya ayyuhal kafirun. Èyí la fi ń sọ fún gbogbo èèyàn alálàájì. Gbogbo à ń lọ dágbére kiri lọ́tún, à ń gbé bòrìṣẹ́rí, à ń káàkiri lọ́sàn, à ń káàkiri lóru. A wà fi tó yẹ ká jòkó ńlé ká kọ́ àfìyẹn ńlẹ̀ lọ́jà, ń dágbére káàkiri, à ń dágbére káàkiri, à jókòó ńlé ká kọ́ ń ta fẹ́ lọ ṣe, à ń dágbére kiri, là ń bá káàkiri nínú oòrùn lọ́sàn, nínú òjò. Ẹ jòkó ńlé kẹ́kọ́ kúlí yá ayyuhal kafirun náà nítorí ìrun tẹ́ ẹ fẹ́ kí ẹ bá ṣe tàwáfù tán. Ó di rákà kéní. Rákà ẹlẹ́ẹ̀kejì, aka Fatiha, awa kakuli huwa Allahu ahad. Ẹ̀yin alálàájì, ẹ jòkó ńlé. Bọ́bá sì jásí pé ń fọ̀sán dágbére kiri náà ni, ẹ gba àfáà sílé kọ́kọ́ yín lọ́wọ́ àṣálẹ́, kọ́ gbé yín jòkó, kọ́kọ́ yín bá a ṣe é ṣe àwọn manasikal hajj, kọ́kọ́ yín. Èyí ni àwọn wàjibátù tawaf. Lẹ́yìn wágbà náà, mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan yìí pé ìrun tá ń kí, ìrun wákàtí márààrún, ó ní wàjibát, ó sì ní sunan. Ajásí pé tàwáàfù tá ń ṣe yìí náà, òun náà ní sunan. Kí là ń pè ní sunan? Àwọn ìlànà tánàbí là kalẹ̀ tá a ní láti gborí ẹ̀ fi ṣe tàwáàfù. Alákọ̀ọ́kọ́ nínú àwọn tó dìrọ̀ mọ́ tó jẹ́ súnà nínú tàwáàfù, alimasiyu hafiyan. Èèyàn gbọ́dọ̀ fẹ́ ṣe tàwáàfù, alákọ̀ọ́kọ́ ń bẹ̀ nìyẹn o. Èèyàn gbọ́dọ̀ fẹ́ ṣe tàwáàfù kó lọ bọ́ bàtà, kódà kó jẹ́ slippers. Ó gbọ́dọ̀ bọ́ nǹkan kan fi ṣe tàwáàfù, ó gbọ́dọ̀ bọ́ bàtà fi sọ pé ó fẹ́ ṣe tàwáàfù. Alimasiyu orin hafiyan, lẹ́ni tí bàtà ò ní sí lẹ́sẹ̀ rẹ̀. Wọ́n ṣe fàyùsánú lè tọ́ ifi àyẹ̀mùsíyà hafiyan. Wọ́n ní wọ́n ṣe ní súnà fún ẹni tó fẹ́ ṣe tàwáàfù, èyí ó lè kó jẹ́ nínú tàwáàfù, ipe kó ṣe tàwáàfù ẹ̀ ní pẹ̀lú ẹsẹ̀ rẹ̀ nìkan ni, kó má bọ́ bàtà sínú ẹ̀. Illa an yakuna al-harru shadida. Allahu akbar. Àyàfi tí oòrùn bá dá yanyanyanyanyanyan, tílẹ̀ ń gbóná lálálálálálá. Ìsìláàmù ní bó bá jẹ́rí bẹ́ẹ̀ níjọ́ kan, ǹjẹ́ àkókò ni wọ́n lè fi nǹkan sẹ́sẹ̀ fi ṣe tàwáàfù. Àmọ́ tí ò bá sí eléyìí nì, tí ilẹ̀ ò bá gbóná, alálàájì àṣẹ ní súnà fún yí pé kó ṣe kí ni, kó ṣe tàwáàfù ẹ̀ pẹ̀lú ẹsẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú súnà tàwáàfù, Istilamul hajar biyadihi. Hajarul aswad, òkúta dúdú tí ń bẹ lára Kaaba ta níbẹ̀ ni àti ìbẹ̀rẹ̀ tawaf. Bá ìyá alálàájì àbí bàbá onímúra tó bá dé díẹ̀ tó fẹ́ bẹ̀rẹ̀ tawaf, kó fọwọ́ kàn. Tí ká fọwọ́ kàn tó bá rọrùn fún, kí fífọwọ́ kan òkúta yìí tó bá rọrùn fún, kó fọwọ́ kàn. Fi kulli shautin, ní gbogbo ìgbà tí bá fi ń yípo náà, tó bá yípo àkọ́kọ́ tó bá dé díẹ̀ kó fọwọ́ kàn, bó bá tún gbé kejì tó bá tún dé díẹ̀ kó fọwọ́ kàn, tí ó bá rọrùn fún bẹ́ẹ̀. Àmọ́ in lam yatayassar lahu dhalik, tí ká fọwọ́ kàn tí ò bá rọrùn nítorí àpọ̀jù àwọn èèyàn nídìí Kaaba, tí ò bá tilẹ̀ rọrùn fún, falyushiri ishara, wọ́n ní kó nawọ́ sí i, kó ṣe bismillah Allahu akbar, kó nawọ́ sí i ni. Àmọ́ o ṣe bá rí ẹni tó jóbìnrin, la yusannu lahu an tastalima al-hajar. Àmọ́ ẹni tó jóbìnrin o, àṣẹ ní súnà fóun yìí pé kó fọwọ́ kan òkúta dúdú yìí. Ẹ gbọ́, illa fi khalwatin ta'manu fiha maji ar-rijal, àyàfi tó bá jásí pé ìdí Kàábà bá dá pátápátá, tó jásí pé ògédé àwọn obìnrin nìkan ṣolókùn di Kàábà náà ń ṣe tàwáfù lákòókò náà, gbogbo àwọn obìnrin tí bá ń bẹ ń bẹ, tó bá jásí pé àwọn nìkan ni Kàábà dá sí lórí ni wọ́n ń ṣe tàwáfù lọ́wọ́lọ́wọ́, obìnrin tí bá ń bẹ ń bẹ kó fọwọ́ kàn. Àmọ́ táwọn ọkùnrin bá ń bẹ ń bẹ tí ìdí funfun fún isdiham zahma, ìdí funfun fún tó bá di pé tìmíntìẹ́ tìmíntìẹ́ bá ń bẹ nídìí Kàábà lásìkò tí wọ́n ń ṣe tàwáfù ni, kò tọ́ sọ́kùnrin tí ìdí funfun bá ti wà ń díẹ̀, kò tọ́ sí i kó náwó sí i lásán kó máa bá tiẹ̀ lọ. Obìnrin táwọn ọkùnrin bá ti ń bẹ́ ń bẹ̀, àṣẹ ní súnà fóbìnrin yìí pé kó sọ yìí pé òun fẹ́ dá àwọn ọkùnrin, kò òun fẹ́ tẹ̀lé wọn, òun fẹ́ tẹ̀ wọ́n mọ́lẹ̀, fi á lọ fọwọ́ kan Hajarul Aswad, òkúta dúdú náà. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀kẹta, takbilul hajar. Ẹlẹ́ẹ̀kẹta tí ń jẹ́ súnà, ẹlẹ́ẹ̀kẹta tí ń jẹ́ súnà lára tawaf, òun ni ká kíìsì òkúta dúdú náà, ká kíìsì ẹ̀, ká gbẹ́nu lọ díẹ̀ ká fi kíìsì ẹ̀. Tí ìyẹn náà bá rọrùn ni o. Tí ò bá rọrùn, wọ́n ní àwọn àfáàní tí ò bá rọrùn, wọ́n ní kó nawọ́ sí, kó ṣe bismillah Allahu akbar, kó máa bá tiẹ̀ lọ. Ṣẹ́rí Umar bin al-Khattab radiyallahu ta'ala anhu, níjọ́ tí òun fẹ́ lọ ṣe hajj tó dé di Kaaba, asọ̀lá ńgbà tí ó lọ ṣe hajj pẹ̀lú ànábì, wọ́n nígbà tó dé di Kaaba ńjọ́ náà, ànábì ń sọ fún yín pé ya Umar innaka rajulun qawi, tí wọ́n máa ń pé ara ẹ̀ dáadáa, agbára sì ń bẹ. Èyí tí mo fẹ́ sọ fún yín ni pé la tuzahimi, la innaka rajulun qawi la tuzahimi ala al-hajar, má lọ ṣe, má lọ sẹ́rí àwọn èèyàn, má ṣe ìdí funfun fún, má lọ tẹ àwọn èèyàn sídìí òkúta dúdú yìí, má tẹ àwọn èèyàn mọ́ bẹ́ẹ̀, fatuzi da'if, tó fi máa lọ kó ìnira bá àwọn tí ò lágbára. Èyí fi ń yé wa pé gbogbo àwa ọkùnrin náà tá a lágbára, tá a bá ti rí i pé wìtìwìtì ti pọ̀ ń di ipa afẹ́ lọ fọwọ́ kàn, afẹ́ kíìsì rẹ̀, tí ò bá ti ṣe rọrùn, ká yẹ kó ń díẹ̀ ká máa bá tàwáfù wa lọ. Ṣé wá rí ká fọwọ́ kan òkúta yìí àbí ká kíìsì ẹ̀, ànábì ló gbé e kalẹ̀ o. Kíkímọ̀ tí wá ń bẹ́ ń bẹ̀ tánàbí fi gbé e kalẹ̀ kò yí ẹnìkan. Ìyẹn ló jẹ́ kí Umar nígbà tánàbí jáde láyé, tí Umar wá ṣe hajj lẹ́yìn ikú ànábì, lòun fi dédi Hajarul Aswad lédìí òkúta dúdú yìí nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ tawaf, ní sọ fún òkúta náà yìí pé ìrẹ́ Hajaru yìí, innaka hajarun, mo rí i pé òkúta ni ẹ́, la tadurru wala tanfa, ọ̀ ṣàǹfààní kan fún yàn, ó sì kó nira kan báyàn. Wàláwòlà anni ra'aytu rasulallahi sallallahu alayhi wa sallama yuqabbiluka, bí ìbá ṣe pé mo rí ànábì ńgbà tí ń bẹ láyé ní kíìsì rẹ ni, Má kọ́ balùtùkà, èmi ò ní kíìsì ẹ. Àmọ́ sábà yìí pé ànábì ti kíìsì ẹ, mi ò sì mọ tó fà tánàbì fi kíìsì rẹ òkúta yìí, lèmi náà ṣe fi ń kíìsì rẹ o. Ẹ wo nǹkan tó wí yẹn ni pé ẹ wo àkídà ọ ní òkúta yìí, òkúta ni ẹ, ọ ṣàǹfààní, ọ sì ní kó nira kan báyàn. Bí ìbá ṣe pé mo rí tánàbì ń kíìsì rẹ ni, èmi náà ń kì bá kíìsì rẹ. Ló fi kíìsì ẹ ní fi ń bá tiẹ̀ lọ. Ìmánì bẹ́ẹ̀ ni kẹ́yìn náà kẹ́ ní o. Ẹ̀yin tẹ́ ń lọ sí Mákà, ẹ má gbé àkídà burúkú lọ. Àkúta tí ń bẹ ń bẹ, in tó ṣẹlẹ̀ sí díẹ̀ òun ni Umaru wí fún yín lẹ́gbọ́ yìí. Ẹlẹ́ẹ̀kẹrin, istilami rukini liyamani biyadi. Ìgún kan ń bẹ ká tó kan ègún tí òkúta dúdú dúdú yẹn ń bẹ nú ẹ̀. Ègún náà òun náà ń pè ní arúkùnrin liyamani. Ṣe rí ìgún yẹn, bọ́ bá rọ ẹni tí ń lọ ṣe tàwáfù lọ́rùn, kóhun náà kó fọwọ́ kàn. Lìfín nàbí sallallahu alayhi wa sallam, nítorí pé ànábì ló ṣe bẹ́ẹ̀. Ànábì wa Muhammad ìkàtọ̀lá kọ́mọ lọ́ba la yádàn an yastalima rukna al-yamani wal hajar. Gbogbo ìjọ tí ànábì fi ṣe tàwáfù Kaaba, ànábì ò fi rukna al-yamani yẹn, ègún tá a rí náà ká tó rí ègún ibi tí òkúta dúdú ní ń bẹ lára Kaaba, ègún náà ànábì ò fi ilẹ̀ rí ní gbogbo ọjọ́ tánàbì fi ṣe tàwáfù. Ànábì ò fi ilẹ̀ láì fọwọ́ kan méjèèjì. Abdullahi ọmọ Umar ló ní òun náà èyí tó fa ní ẹ̀ tóun fi ń ṣe, òun náà sì ṣe bẹ́ẹ̀ títí tó fi jáde láyé ni. Aláàkarùn-ún nínú nǹkan tó jẹ́ súnà nínú tawaf, òun ni al-idtiba. Al-idtiba òun ni pé bí alálàájì bọ́ bá gbé aṣọ ara mi, bá a ṣe gbé ara mi nìyí, lẹ́yìn ìgbà tó bá ti mú kan tó fi lọ́ọ̀dì ìyẹn àwọn ọkùnrin mọ̀ ń bá wí o, a wá gbé tókè, a fi bo gbogbo ara wa lódidi báyìí, a fi bo ara wa lódidi. Ìgbà tá a bá dé di Kaaba, tá a bá fẹ́ bẹ̀rẹ̀ tawaf, a ṣe ètò tìbà, ìyẹn ni pé a yọ aṣọ kó ní èjìká tọ̀tún yìí, a yọ aṣọ náà kó ń bẹ̀, a wá jù sórí èjìká tòsì, èjìká tọ̀tún yóò máa bẹ́ńlẹ̀, táṣọ ò ní sí lérí ẹ̀, apá náà yóò wà ńlẹ̀ tí nǹkan kan ò ní bò ó, nǹkan kan ò ní bo èjìká náà, èjìká ó sì nìkan ṣo ni ó wà ní bíbò. Òun là ń pè ní àlè ìdìtìbà. Súnà ni. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ ṣe tawaf kò gbọ́dọ̀ má ṣe bẹ́ẹ̀ nínú ọkùnrin. Àmọ́ obìnrin, la yusannu laha, wọn ò ṣe ní súnà fóbìnrin, kò tẹ́ ìtọ́sóbìnrin. Nítorí kíni? Aṣọ ara mi obìnrin, aṣọ táwọn ń wọ̀ ni, kì í ṣaṣọ tí wọ́n fi ń laká. Bàbá sì ní káwọn ṣe ìdìtìbà, gbogbo ara obìnrin látòkè délẹ̀ ìhòhò ni. A sì fẹ́ kí ibì kan kó máa sílẹ̀ lára obìnrin. Gbogbo ara obìnrin látòkè délẹ̀ ìhòhò ni. Nítorí náà ìdìtìbà tá a wí pé ká ṣí, ká fi apá ọ̀tún lẹ̀, ká fi bo, ká mú aṣọ náà ká jù sórí ètò apá òsì, ọkùnrin nìkan ṣo ló ní o, kì í ṣe tóbìnrin. Ẹlẹ́ẹ̀kẹfà, òun ni azikiru wa dùn. Súnà ẹlẹ́kẹfà tí ń bẹ lára tàwáfù, òun ni kéèyàn máa ṣe àzíkìrì nígbà téèyàn ń ṣe tàwáfù lọ́wọ́, kéèyàn máa ṣe zikiru, kéèyàn máa rántí Ọlọ́run, wa dùn, kéèyàn sì máa ṣàdúrà gbogbo ohun tí ń fẹ́, máa ṣàdúrà tó ń fẹ́ lẹ́nu ara ẹ̀, máa ṣàdúrà pẹ̀lú ẹnu ara ẹ̀, Ọlọ́run mò ń fẹ́ báyìí, mò ń fẹ́ báyìí, mò ń fẹ́ báyìí, kó sì máa ṣe zikiru, kó máa rántí Ọlọ́run. Èyí la fi ń sọ yìí pé yusannu li ta'if an yukthira min zikrillah. A ṣe ní súnà fún ẹni tí ń ṣe tàwáfù yìí pé kó pọ̀ lẹ́ni tí ó máa ṣe àzíkìrì fọlọ́run lákòókò ìgbà tí ń ṣe tàwáfù lọ́wọ́, wàdùn áì, kó sì jẹ́ kàdúrà kó pọ̀ fúnra ẹ̀, fẹ́ bí fara fọ́rẹ̀. Wal ya'lam annahu la yajibu fi tawafi zikrun makhsus. Gbogbo ẹni tó fẹ́ lọ ṣe tàwáfù kó mọ̀ dájú wípé tàwáfù ṣíṣe kò ní àdúrà kan ládàáyanrí lọ́tọ̀. Tàwáfù kò ní àdúrà lọ́tọ̀ wípé àdúrà tàwáfù alákọ̀ọ́kọ́ báyìí ni, àdúrà tàwáfù ẹlẹ́ẹ̀kejì báyìí ni, gẹ́gẹ́ bí ìtàwọn èèyàn lọ ṣe ń di Kàábà.
Láà, kò sí nǹkan kan tí ń jẹ́ bẹ́ẹ̀. Tàwáfù kò nádùúrà lọ́tọ̀. A wá rí àwọn mọ̀tọ́wìf, àwọn agbèrò àbáwọn àfáà míì tí wọ́n ń jáfà, tí àwọn agbèrò gbà láàfáà, wọ́n wá gbé tíra dání, wọ́n máa jẹ́ Allahumma Allahumma ní ònìkan máa dáhùn Allahumma Allahumma ìní as'aluka ìní as'aluka. Èyí ẹ̀ kì í ṣàdúrà, kì í tàwáfù kò nádùúrà. Máa ṣe la ilaha illallah, subhanallah, walhamdulillah, wala ilaha illallah, Allahu akbar. Gbogbo àwọn tí wọ́n náà mọ̀ nípa ó jẹ́ azkar táà fi máa yin Ọlọ́run, táà fi máa sa Ọlọ́run, máa fi kí Ọlọ́run, máa fi yin Ọlọ́run ní gbogbo àkókò tó bá fi ń ṣe tàwáàfù. Kó o sì má dónà pẹ̀nu láti máa fi ẹnu rẹ bọ́ bá ṣe zikiru díẹ̀, máa ṣàdúrà ìgbésí ayé tiẹ̀ náà àti ìgbésí ayé àwọn ọmọ yẹn àti ìgbésí ayé àwọn mùsùlùmí àti ìgbésí ayé gbogbo àwọn mùsùlùmí ní gùnmẹ́rin ayé. Ṣàdúrà fáwọn mùsùlùmí, kó ṣàdúrà fúnra rẹ̀, kó ṣàdúrà fáwọn ẹbí rẹ̀. Bal yazkurullaha wa yasalukum min khayri dunya wal akhirah. Orí ayé àtàlùkìyàmọ̀ máa tọrọ ẹ̀ fúnra rẹ̀. Ó wá tọ́ fún ẹni tó lọ ṣe tawaf an yad'u wa bi nafsihi, òun fúnra ẹ̀ ní kó máa ṣàdúrà fúnra ẹ̀. Má sọ pé kẹ́nìkan máa pe àdúrà fún ẹ kó máa dáhùn. Ọ̀gbọ́, ìwọ tó fẹ́ lọ Mákà ọdún yìí, ìwọ fúnra ẹ̀ ní kó máa ṣàdúrà fúnra ẹ̀. Má sọ pé mùtọ́ wífù kan wà, ẹnìkan wà tí ń fa àwọn ṣe tàwáfù, òun ni yóò máa pe àdúrà lẹ́nu, yóò gbé tíra kẹta ni yóò máa pe àdúrà lẹ́ẹ̀máa dáhùn. Láà, kò sínú súnà nábì. Ìwọ fúnra rẹ tó lọ Mákà, ìwọ fúnra rẹ tó lọ ṣe umra, ìwọ fúnra rẹ náà ni kó máa ṣàdúrà tó ń fẹ́ pẹ̀lẹ́nu ara ẹ̀. Wala yaj'al mutawwifan yulakkinuhu du'a. Má fi àáfàá kan lẹ̀ kó máa pe àdúrà lẹ́nu kó máa dáhùn nídìí tàwáfù. Láà, kọ̀tà burú títí kó má lè ṣe subhanallah, kó má lè ṣe Alhamdulillah, kó má ṣe la ilaha illallah, kó má lè ṣe Allahu akbar. Àá, kò lè burú débẹ̀. Ìyẹn náà lásán ó ti tó. Bọ́ bá ṣe díẹ̀ kó máa ṣàdúrà. Wa ma kana nabi sallallahu alaihi wasallam yulakkinu ashabahu du'aan khassa. Gbogbo ọdún tí Ànábì fi ṣe umra, àwọn àfáà ń sọ fún wa pé ẹ̀ẹ̀mẹ́rin lànàbì ṣe umra láyé rẹ̀, ló wá ṣe Hajj kan tó lọ fi dágbére fáyé. Gbogbo tàwáfù tánàbì ṣe, àwọn sàábé ń bá a lọ, wọ́n jọ ń ṣe tàwáfù pẹ̀lú àwọn sàábé ni. Ànábì ò mọ̀ pé àdúrà kan lẹ́nu káwọn sàábé máa dáhùn. Kálukú ń ṣàdúrà fúnra ara rẹ̀ ni, kálukú ń ṣe zikiru fúnra ara rẹ̀, kálukú ń ṣe zikiru lọ́ọ̀, kálukú ń rántí Ọlọ́run pẹ̀lú ẹnu ara ẹ̀ lérí bó ṣe mọ̀ ọ́n sí ni, kálukú sì ń ṣàdúrà fún orí ara ẹ̀ ni. Amma ma ahdathahu ba'du nnasi, ṣe á rí ìtàwọn èèyàn ń dálẹ̀ lónìí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣe tíra Hajj, àwọn tí ń ṣe tíra, tí ń tẹ tíra fún tíra Hajj, yàtọ̀ sí àwọn Lárúbáwá o, àwọn tí ń tẹ tíra Hajj láwọn ibi tí wọ́n ti ń tẹ tíra, táwọn wá ń kó àdúrà ọ̀tọ̀ọ̀tọ̀ yìí pé bọ́ bá ṣe tàwáfù àkọ́kọ́ àdúrà báyìí ni, dùn ṣẹ́wó tó sáà ni, bọ́ bá lọ tàwáfù ẹlẹ́ẹ̀kejì àdúrà báyìí ni. Kò sí nǹkan kan tọ́jọ́ o, àdádálẹ̀ ni tí ò ní ìpìlẹ̀ nínú ẹ̀hún ẹ̀sìn. Ànábì ò ṣe bẹ́ẹ̀. Allahumma ila ma warada mina takbiri inda al-hajar al-aswad. Nǹkan kan tó tí ń jẹ́ zikiru khas, nǹkan tí ń jẹ́ àzikiri tó jẹ́ àdáyanrí tá a lè ṣe ń bò mí àyàtọ̀ sí ìdí Kàábà, tó sì lè pa gbogbo wa pọ̀ ńgbà tí tàwáàfù wa bá jọ papọ̀ débẹ̀ lákòókò náà, náà ni àtẹ̀kìbírú inda al-hajar al-aswad. Òun nígbà tá a bá dé ìdí òkúta dúdú tí ń bẹ ní ara Kàábà, nígun Kàábà ni bàbá fẹ́ bẹ̀rẹ̀ tàwáàfù, ìdí òkúta dúdú náà láti bẹ̀rẹ̀. A ṣe bisimilahi Allahu akbar láfi bẹ̀rẹ̀ rẹ̀. Bàbá lọ títí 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 tá a bá tún dé díẹ̀, a tún ṣe bisimilahi Allahu akbar. Bí gbogbo abájọ ń dé díẹ̀, ìyẹn yóò jọ máa pa wá pọ̀. Kì í sì ṣe pé ẹnìkan ni ó máa pè é fún wa láàmú dáhùn, ẹnì kọ̀ọ̀kan náà ni ó máa pè bisimilahi Allahu akbar. Kálukú ni ó máa ṣe tiẹ̀ ni ó fi máa bẹ̀rẹ̀ tàwáfù ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú nǹkan tó tún lè pa wá pọ̀, kálukú náà ni ó sì máa ṣe tiẹ̀, àmọ́ yóò máa bọ́ sí àpapọ̀. Òun ni gbólóhùn Rabbana atina fi dunya hasana wa fil akhirati hasanatan wa qina azaban nar. Gbólóhùn ni yóò jọ máa pa gbogbo wa pọ̀, tí ó máa jẹ́ àdúrà tí ó jọ pa gbogbo wa pọ̀.
Kí Ọlọ́run dákun má ṣe gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa o. Àwọn nǹkan tí ó wá jẹ́ mahzuratu tawaf, àwọn nǹkan tó jẹ́ èèwọ̀ tá a gbọ́dọ̀ ṣe ní tawaf, a gbọ́dọ̀ ṣe tawaf ní ìhòòhò ọmọlúwàbí, èèwọ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, bí a bá ń ṣe tawaf lọ́wọ́, ọkùnrin ò gbọ́dọ̀ máa ranjú mọ́ obìnrin olóbìnrin, kó máa ranjú máa pọ̀n, kó máa ranjú máa pọ̀n, kó máa kọjú mọ́ nǹkan tí ń ṣe, èèwọ̀ ni. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni pé a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ẹ̀yìn lásìkò ìgbà tá à ń ṣe tàwáfù lọ́wọ́. Kálájì wà ní tàwáfù, kó máa ṣe tàwáfù lọ, kó máa sọ fún Alájì ẹgbẹ́ pé àní tó ṣẹlẹ̀ nínú ilé lẹ́ẹ̀kan yẹn, ó rí pé ọmọkọ́mọ ní kíní kọ́ á bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ̀yìn, kódà èèwọ̀ ni. Àbí bẹ́ẹ̀ kọ́, kó máa wá búyàn, kó máa tẹ̀yàn mọ́lẹ̀, kó máa búyàn lákòókò tó ń ṣe tàwáfù lọ́wọ́, èèwọ̀ ni. Bákan náà, almujadala, ká máa wá ṣe fanfa nídìí àsìkò tá à ń ṣe tàwáfù lọ́wọ́, èèwọ̀ ni, kódà bẹ́ẹ̀. Èyí tó tún kàn tó ń jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún, òun ni muzahamatu nas ala takbir al-hajar al-aswad. A gbọ́dọ̀ máa lọ sẹ́rí àwọn èèyàn mọ́ ibi táwọn èèyàn ti fẹ́ lọ ìdí òkúta dúdú ní ti ń bẹ lára Kaaba. A gbọ́dọ̀ máa lọ ṣe ìdí fúnfún fún àwọn èèyàn bẹ́ẹ̀, a gbọ́dọ̀ ṣe é ni. Wàsílámìhà, àbẹ́ àkókò tá a fẹ́ fọwọ́ kàn, bàbá ti rí pé àwọn èèyàn pọ̀ ń bẹ̀, káwa ṣe bí ká ṣe Allahu Akbar, ká máa bá tiwa lọ. Ká má sọ pé ńgbà táwọn èèyàn ti pọ̀ ń bẹ̀, a fẹ́ tẹ àwọn èèyàn lọ́rùn mọ́lẹ̀ káwa náà fi débẹ̀ tó láàsì láà, èèwọ̀ ni. Ẹlẹ́ẹ̀kẹfà, masun nisa ila jinabiyat. Àwa ọkùnrin ọlọ́kùnrin káyé máa mú àwọn obìnrin olóbìnrin lọ́wọ́ lákòókò gbà tá à ń ṣe tàwáàfù lọ́wọ́. Ìyàwó oníyàwó káwá fà á lọ́wọ́ ipa àfẹ́jọ ṣe tàwáàfù títí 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 fi parí méjèèjì ni. Ẹ̀tù pẹ̀lú iná tí wọ́n fara wọn lọ́wọ́, ọlọ́mọdé ọ̀dàdàkúdà alẹ́ o, èèwọ̀ ni. Ọkùnrin ọlọ́kùnrin kò gbọ́dọ̀ mú ìyàwó oníyàwó lọ́wọ́ kó ní wọ́n mú fún mi ní aláràfáà mi ní wọ́n mú fún mi láti lé ní agbẹ́dọ̀jọ ṣe tàwáfù títí kí gbogbo ẹ̀ fi pé, èèwọ̀ ni o, agbẹ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀keje tó nítorí náà ni pé ìbáyìí tí a wí yìí náà, òun náà ni ètò Ọlọ́run ní kí ẹnu ọba nu, kí Ọlọ́run dákun mọ́sẹ̀lẹ̀ ní àwẹ̀ mọ́ fún gbogbo wa. Ẹ̀yin náà tí ẹ wà ń létẹ́ ẹ gbọ́, Ọlọ́run má ṣe ní àgbọ̀mọ́ fún yín. Àwọn èèyàn wa tí wọ́n fẹ́ lọ Mákà tí wọ́n ti ń dágbére, Ọlọ́run o, ikú òjijì tí máa dáni lọ́wọ́ kọ́, Ọlọ́run dákun mọ́jọ́ òṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wọn. Ikú òjijì tí máa ń kó ìrònú bá alálàájì ńgbà tára alẹ́ ẹ̀ bá ṣaláìsí, Ọlọ́run o, ikú òjijì máa ń nà sí gbogbo àwa tá a fẹ́ múlé lọ́wọ́ fún wọn táwọn fẹ́ fi lọ, àtàlálàájì àtàwa náà, ikú òjijì Ọlọ́run dákun fi já wa lẹ́yìn ara wa. Lẹ́yìn wá gbà náà, ìjọsìn ni wọ́n fẹ́ lọ ṣe. Ìjọsìn yìí Ọlọ́run dákun tẹ̀ tẹ́wọ́ gbà níjọsìn lọ́wọ́dọ̀ wọn o, má dàá lù wọn láyà o. Owó ribiribi ni wọ́n fẹ́ dà á lẹ̀, ni wọ́n fẹ́ dà, ni wọ́n fẹ́ kó fún agbèrò báyìí, ni wọ́n tún fẹ́ gbé ẹ̀mí tiwọn náà sínú plane, sínú atẹ́gùn, ni wọ́n fẹ́ fi máa lọ, ni wọ́n fẹ́ fi bọ̀ báyìí. Ọlọ́run ò bá wa ṣọ́ wọn lọ lálọ, bá wa ṣọ́ wọn bọ̀ lábọ̀, má jẹ́ kí adé wa bá sàárè wa, sì má jẹ́ ká gbọ́rọ̀ sàárè tiwọn náà sọ́hùn. Ọlọ́lá ilaha illallah. Kí Ọlọ́run máa ṣe Hajj tọdún yìí, kọ́lọ́run má ṣe é ní òpin Hajj fún gbogbo àwọn ẹni tí àwọn ẹlòmíì tí ń lọ lọ́dọọdún, kí Ọlọ́run dákun má ṣe ní òpin fún wọn. Àwa náà tá àti lọ, kọ́lọ́run kó ṣe tọdún tí ń bọ̀, kọ́lọ́run kó kà wá kún ẹni tí ó lọ o. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tó àárí jù báyìí lọ, tó bá tún dìgbà míì á tún máa pàdé. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله ولله.